Ní orúkọ. The Yorubas, we know the importance of the name. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ìgbàanì wá ní bọ́ọ̀mọ́ bá máa dáná la ṣe ń fún ọmọ lórúkọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kò sẹ́ni tí ò mọ pàtàkì ń tà ń pè ní orúkọ. Kò sí ẹni tí ò mọ pàtàkì ń tà ń pè ní orúkọ, pé tí orúkọ bá ti bàjẹ́, orúkọ tẹ́nìyàn fógún ọdún, 30 ọdún tó fi build, tó bá ti bàjẹ́ ní ìṣẹ́jú kan, 100 ọdún tó bá lórí ọ̀fẹ́ 100 ọdún, ó lè má rí tó padà mọ́. Ká pé ènìyàn ní apààyàn, gbogbo wa la mọ̀ pé kì í ṣe ohun tó dára. Ká lè ènìyàn ń jẹ́ hired assassin, gbogbo wa la mọ̀ pé ìbàlórúkọ jẹ́ tó tó láyé yìí ò sí. So ẹ̀sùn tí Gani Adams tó fi kan Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tí Ìgbòho dẹ̀ ń dákẹ́ tó ń wòran, ṣùgbọ́n tí àwọn olólùfẹ́ Sunday Ìgbòho pé rárá, ìwọ lè má lè o lè má lò ní sọ̀rọ̀, ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ bí ń lẹ̀kọ́ nígbà tẹ́yìn bá lọ tán ní ẹ̀ mọ́ ọmọ yìí, ọmọ tó lọ, ọmọ Sunday Ìgbòho ni àmọ́ Sunday Ìgbòho tó pa bàbá Bọ́lá Ìgè. Àìrọ̀ òṣèbí Gani Adams sọ ń gbà yẹn lọ́wọ́ sọ anything. Gani Adams ló lọ gbowó lọ́dọ̀ kọmíṣánná kan, ó lọ gbowó 550 million ló lọ gbà tán fi ṣiṣẹ́ yẹ. Ṣèbí nígbà tí Gani Adams tú àṣírí yẹn síta, kò lè sọ anything. Bàbá dẹ̀ ti lọ, torí ìgbẹ́ burúkú tá a bá yà lénìí, ìgbẹ́ rere tá a bá yà lénìí, 20 ọdún lè má òórùn ẹ̀ lè má jáde síta, kó jẹ́ pé ní 30 ọdún, 40 ọdún tí ènìyàn ti lọ tán ní òórùn ìgbẹ́ yà ó máa jáde síta. Ó lè jẹ́ ọmọ tọmọ fẹ́ tó fẹ́ gbọ́, ó fẹ́ gba ipò kan. Ó lè jẹ́ pé ọmọ ó fẹ́ gba iṣẹ́ nílé iṣẹ́ ńlá kan, tọ́wọ́n ní kó lọ dárúkọ nínú fọ́ọ̀mù tán fún pé á dárúkọ bàbá, á dárúkọ ìyá ẹ̀, kán wá lọ gbọ́ Sunday Ìgbòho, Sunday Adéníyì Ìgbòho, Sunday Adéníyì Adéyẹmọ. Wọ́n wá máa bí ọmọ léèrè pé Sunday Ìgbòho èwo? Àwọn ní Sunday Ìgbòho kankan. Ṣé Sunday Ìgbòho tó ń jà fún Yorùbá ní 30 ọdún, ní 40 ọdún sẹ́yìn? Kọ́mọ wa ní bẹ́ẹ̀ ni, tàbí ọmọ ọmọ kan ní ẹ bàbá ẹ̀ apààyàn ní bàbá ẹ̀, bàbá ẹ̀ lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè, apààyàn ní bàbá ẹ̀. Gani Adams ló tú àṣírí ẹ̀. Wọ́n á ní nígbà tó gbọ́, kí ló sọ? Ìyẹn làwọn tó fẹ́ràn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho dénúdénú, àwọn ojúlùmọ̀, àwọn ọ̀tọ̀nkùlú, àwọn tí ò fẹ́ kórúkọ ọmọ ẹni ẹlẹ́ni ó bàjẹ́, àwọn tó mọ̀ pé oore ní Sunday Ìgbòho ṣe fún ìran Yorùbá. Wọ́n bá gba ilé ẹjọ́ lọ pé kí Gani Adams kó wá mú ẹ̀rí jáde síta níbi tó ti ní Sunday Ìgbòho tó ń gbowó lọ́wọ́ kọmíṣánná ẹ̀, mo ti gbàgbé, tó tí Tinubu fi owó rán, President Bola Ahmed Tinubu, pé Sunday Ìgbòho wà lára àwọn squad tó ń bá pààyàn, pé ó lè iye owó báyìí ní Sunday Ìgbòho gbà. Àwọn yẹn lọ court. Bí oṣù tó tẹ̀lé, Gani Adams náà bá gba kóòtù lọ pé Sunday Ìgbòho ó kí ọwọ́ bọ ilé, ó kí ọwọ́ bọ àṣírí òun. Sunday Ìgbòho ò dẹ̀ sí níbẹ̀ nígbà tó òun àtẹni tó jọ ń sọ̀rọ̀, tó jọ ń sọ̀rọ̀. Sunday Ìgbòho was not know anything ọ̀hún tìgbà tí ẹni tó òun àti Gani Adams jọ ń sọ̀rọ̀ tó gbé picture yẹn jáde síta, tó gbé fọ́tò yẹn, tó gbé voice yẹn jáde síta pé ah, òun Gani Adams lè, òun Gani Adams lè, tí Ìgbòho dẹ̀ lọ bá ń lé pé bàbá, ẹ jẹ́ àjọṣe kájọba Yorùbá lè ṣe, ẹ̀yẹn ṣáájú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àwa máa tẹ̀lé yín lẹ́yìn, ẹ̀yin ẹ síwájú. Ṣùgbọ́n tí sister mi Olúkẹ́mi Àlàbí Ogunadé, ẹ pè mí tó bá bí ọ alẹ́, we need to talk. Ẹ kú ọjọ́ mẹ́ta. Pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun wá gbalẹ̀ ẹjọ́ lọ. Ẹjọ́ yẹn náà wá ṣe lénìí tí Olódùmarè fìdí Gani Adams jálẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́, tí Olódùmarè tú aṣọ lójú òpùrọ́, tí Olódùmarè sọ wípé olóore kan kò ní kú sípò òkà. Nílé ẹjọ́ yẹn lénìí, lọ́ọ̀yà yìí ni mò ń pè. Wọ́n ti pè mí lẹ́ẹ̀kan, mo wà níbì kan ni. Àwọn náà ni mò ń pè padà. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá, anytime tí n bá ti lórí ọ̀fẹ́ àti get wọn, ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìgbòho gan ò fẹ́ kí irú àwa yìí ó mọ̀, torí àwa ò mọ̀. Somebody like me, I don't know pé ẹjọ́ wà, wọ́n máa ṣẹjọ́ lé nílé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tẹ́jọ́ yẹ, tí àrá ìdájọ́ yẹ tó kù gìrì tó lálẹ́ gbòà bí omi, ìyá mi, ó tọ́jọ́ mẹ́ta, màmá Esther Adétóhùn Ewétúgà JP, abiyamọ tó tọ́, ojú òní tìyín mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà. Nọ́mbà wá pè mí pé ẹjọ́ mọ̀ ṣẹlẹ̀ lénìí, Sunday Ìgbòho mà ti tún jáwé olúborí mi. Mo ní irú ewé olúborí mo. Wọ́n ní ṣé mo rántí ẹjọ́ tí Gani Adams pè? Mo ní mo rántí, mo rántí ẹjọ́ yẹ. Ẹ wọ́n ní adániwáyé ti tún ṣe ègé. Kí ládániwáyé ṣe? Wọ́n ní ilé ẹjọ́ ti da ẹjọ́ nu. Wọ́n ní ilé ẹjọ́ nítorí kí Gani Adams lọ san owó ìbanilórúkọ jẹ́ fún Sunday Ìgbòho. Mo ní ẹ ẹ jẹ́ ń pọ̀ lọ́rọ̀ làbáwádìí ló bá rí bẹ́ẹ̀. Rally wa ń lọ lọ́wọ́. We call it awareness.
Gúdúgbẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ̀yin ẹ̀ ṣáà máa wòran. Ojú gbogbo wa lọ́jọ́ máa ṣe, kò ní ṣẹ̀yìn wa. Àní ló ń gbé sọnù bí òṣì bí ọmọ. Ó ní mo fi sọ bẹ́ẹ̀ pé Sunday Igboho versus Gani Adams, who is the winner? Sunday Igboho versus Gani Adams in court today, who is the winner? Májàsọ́lá borí, Májàsọ́lá borí. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Sunday Igboho máma yí wa padà o, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ aládìgún mi o, máma yí wa padà o. Kò sí ní tó dàbí pé ká ṣe rere. Ire ni ó ṣe ń wò ní ṣèkà. Wọ́n ní bí ire bá di bí ìpàdé dọ̀hún o, ká gbélé ayé, ká ṣe rere. Ipòkípò tá a bá wà, ká fi ṣàǹfààní fún ìran tá a ti jáde. Bàbá kan ló sọ̀rọ̀, ó ní nígbà tóun ti pé ọmọ 50 ọdún lòun ti ń rò pé òun ò fẹ́ gbégbé ayé òun láti tẹ́ ara òun nìkan lọ́rùn, òun ò fẹ́ gbégbé ayé òun láti máa fi ṣoore fún ara òun nìkan, òun fẹ́ gbégbé ayé òun kí gbogbo àwọn tó yí òun ká náà kan lè jàǹfààní, pé I want to live my life to support others, pé kì í ṣe òun nìkan ló wọ́n máa jèrè ayé òun. Ipò tẹ́nìyàn bá wà tí olóore kankan tó ṣe fún ìran tó ti jáde ju ìbàjẹ́. Oh, you cannot take a sacrifice for your race. Àfọwọ́ tó bá fẹ́ tọ̀ fún ìran Yorùbá, wàá béèrè owó. Bó jẹ́ ìgbẹ́ ló fẹ́ yà, wàá béèrè owó. Owó, owó, owó náà ni. Owó, owó a máa tún ní ṣe, bẹ́ẹ̀ náà lówó a máa bani jẹ́. Èyí tí Sunday Igboho ṣe ló fi ń gbayì. Ẹni tó pè mí yẹn ní kóòtù lénìí, bí wọ́n ṣe dá ẹjọ́ yẹn, kì í ṣẹjọ́ Sunday Igboho náà wá o, náà wá wá o. Ó ní gbogbo wọn dẹ̀bẹ̀rẹ̀ sí pariwo Ìgbòho ṣá, Sunday Igboho ọmọ aládìgún, olóore òní kú sípò kà. Ohun tó ṣẹlẹ̀ ní kóòtù ni mo torí ẹ̀ pé lọ́ọ̀yà, ṣùgbọ́n wọn ò gbé. Wọ́n ti pè mí lénìí, èmi náà ń bí sí ń gbà yẹ kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí, ká mọ̀ pé ó dára kéènìyàn máa ṣe rere, ká mọ̀ wípé olóore kan ò ní kú sípò kà, ká mọ̀ wípé ṣìkàṣìkà kó rántí ọjọ́ àti sùn, adánilóró wọn ni kó rántí ọjọ́ ọ̀la. Èyí tẹ́ ẹ bá ṣe lénìí yóò dìtàn, yóò dìtàn, yóò dẹ̀ di tí ènìyàn jẹ àjẹ ìjẹ́tán, tọmọ ẹni máa jẹ, táyà ẹni máa jẹ, àrọ́mọdọ́mọ tó bá tara ẹni jáde tí ó jẹ́ ń bẹ̀. Èyí jẹ́ àṣekà. Gbogbo ọmọ Yorùbá, ọ̀tá òde ń wà tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ṣé ló yẹ ká ṣe ra wa lọ́kan, ká dojú ìjà kọ àwọn tó fẹ́ gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá? Ṣé ló yẹ ká ṣe ra wa lọ́kan, ká rí àwọn tó ń kó wa lọ sínú ìgbèkùn gẹ́gẹ́ bí ọ̀tá wa? Kí là ń parọ́ mọ́ra wa fún? Yorùbá ní parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Ẹ wò ó, bí ọdún 1, bí ọdún 2 ní Gani Adams ti sọ tó sọ tí òmùpẹ́ ni yẹn ń record òun. Bí ọdún 1, bí ọdún 2 ní Gani Adams ti fẹnu ya, tó ti fẹnu ya map, tó ti fẹnu bàyàn lórúkọ jẹ́ pé Sunday Igboho ya pààyàn ní o, ó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè o. Kọmíṣánná kìíní kan, kọmíṣánná of orúkọ máa yẹn, Táyọ̀, Honourable Táyọ̀ kìíní kan, pé òun ni Tinubu, òun ló ń supply àwọn squad tí Tinubu ń lò láti lọ fún tó ń pè wọn lówó, pé 50 million ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ká lọ gbé fún Tinubu ẹ̀, ká lọ gbé fún Sunday Igboho kó bá lè tètè rí Bọ́lá Ìgè pa. Ṣùgbọ́n ìyẹn náà tún yọ, ó yọ 10 million. Ṣé 10 million ló yọ àbí 5 million? Pé ìyẹn náà sì ń bára wọn fà lọ́wọ́, pé ìyẹn gan ó sì dá wàhálà ńlẹ̀ sáàrin wọn. Ìyẹn ni wípé Gani sọ bíi pé ó mọ̀ nípa ẹ̀, kó dẹ̀ fọmọ Yorùbá ní evidence. He refused to do it. Ó wá gba ilé ẹjọ́ lọ, òun náà lọ péjọ́ pé Sunday Igboho ó wọnú fóònù òun, ó wá lọ síbi tí message òun wà, àbí ẹni tí ìwọ àti òjòjò kò wá ẹjọ́ exchange fóònù papọ̀ rí. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alẹ́ ní tọ́lọ́run ọba mi bá ti fẹ́, ó ṣòro fọwọ́ ta láyà. Òun ló mú Sunday Igboho tó fi jáwé olúborí lẹ́nìí. Òun ló mú kí ilé ẹjọ́ kó ṣẹ́ spinal cord Gani Adams lẹ́nìí. Bàbá mi kan ti pè mí, kò yẹ ká máa bára wa jà, kò yẹ ká máa ṣe gbá. Wọ́n sọ̀rọ̀ bó ṣe rí lọ́kàn wọn ni. Àgbà ìlú ni wọ́n. Onílù ò ní fẹ́ kí ìlú òun ó tú. Bẹ́ẹ̀ ni, àgbà ìlú ni wọ́n. Ṣùgbọ́n òṣìkàlù, òṣìkàlù sà, tẹ́ ẹ̀ bá sọ pé òṣìkàlù pé ń bàlú jẹ́, á lóun náà wà lára àwọn tí ń tú ìlú ṣe. The òṣìkà heroes, tẹ́ ẹ̀ bá sọ fún pé ó ń bàlú jẹ́, á máa sọ fún yín pé òun náà wà lára àwọn tó ń tú ìlú yìí ṣe o, àjọ ń ṣe ni o. Ó dẹ̀ wà lára àwọn tó ń bàlú jẹ́. Nígbà táwọn bàbá wa ní ìjọ wọn àná, àwọn Ọọ̀ni of Ifẹ̀ tán pé security summit, òwe bíi pé wọ́n ti jàjà kan rí, bíi pé wọ́n ti gba, bíi pé wọ́n ti lé àwọn kan rí, bíi pé wọ́n ti ṣe kan rí. Ìtàn ní lọ́ra ẹ̀, ìtàn forítì.
Kákúkú fi jẹ ààrẹ òpìtàn of Yorùbá land, ààrẹ, sorry, ààrẹ òpìtàn of Tapa land. Ìtàn ni. Go to action, àádógún. Wọn á ní a máa sọ fún wa pé Aláàfin ní máa ń ṣígun, Aláàfin ní máa ń ṣígun fún ààrẹ ọ̀nà Kakanfò yẹ. Àjòjì ló fi Kakanfò yẹ sí. What is the meaning of Kakanfò? Ẹ lọ wádìí dáadáa. Àwa wádìí ìtàn débẹ̀ ní ààrẹ ọ̀nà, kí ogun má bàa gbẹ̀yìn yọ sí Aláàfin Ọ̀yọ́ nígbà tí Aláàfin Ọ̀yọ́ bá lọ sójú ogun, torí gbogbo wa la mọ̀, àwọn Aláàfin ìgbàanì jagunjagun ni wọ́n. Tó bá gbọ́ jagunjagun ló ń bọ̀ o, olórí ogun kò gbẹ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Jagunjagun ni wọ́n. Pẹ́ngbà táwọn bá lọ sójú ogun, kí ogun má bàa tẹ̀yìn yọ sí àwọn ẹbí wọn náà fi create ọ́fíìsì ààrẹ ọ̀nà. Àwọn ọ̀tá tó fẹ́ wá ja Ọ̀yọ́ lógun jọ wọn àná ni wọ́n náà include Kakanfò pẹ̀lú ẹ̀. Ogun wo ní Kakanfò tó wà bẹ́ẹ̀ ti jà? Ẹni tó dẹ̀ fẹ́ jà, he surrender to you as a leader, pé o tóun asọ́dọ̀ díẹ̀ sẹ́ni ó ní ẹ̀yin tèmi, ẹni sùúrù. Tóun ò bá gbà fún Gani Adams, bí ìgbà tóun bá ṣọ̀tẹ̀ bàbá òun Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ àná ni, pé bàbá òun Aláàfin Lámídì ló fi Gani Adams ló fi jẹ́ oyè. Abẹ́ ẹ̀gbọ́n bíbí lọ́sọ̀ tóun ò bá ti gbà fún, bí ìgbà tẹ́nìyàn bá ṣọ̀tẹ̀ bàbá ẹ̀ ni, and he surrender ló fi gbéra tó fi lọ. Nígbà tó ń lọ tí olóyè Ìgbòho lọ sí ilé bàbá Pa Ayọ̀ Adébánjọ, ló fi fẹsẹ̀ kan yà lọ́dọ̀ Gani Adams pé bàbá, ó tó àkókò ojú ẹgbẹ́ ẹgbẹ́ ni wo àti Sunday Ìgbòho náà. He call you bàbá leader. Kí la wá ń bara wa lórúkọ jẹ́ fún? Kí la wá ń fi ìlara ń bara wa lórúkọ jẹ́ fún? Iyì tí ọmọ Yorùbá ń fún Sunday Ìgbòho, you did not believe it that pé Yorùbá lè fún, torí ariwo tó ń pa fún wa ni pé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ẹni tó dẹ̀ sọ wípé èmi ò lóko, mi ò lódò láti sá lọ, ilẹ̀ Yorùbá ilẹ̀ mi ní ibi tó ń bí mi ní, màá nu ẹnu fún Yorùbá bí Yorùbá ò bá tiẹ̀ mọ̀, màá jà fún Yorùbá bọ́n tiẹ̀ gbọ́ bọ́n fẹ́. Ó dẹ̀ jà fún ìran Yorùbá, ó wá ń gbàyè. Iyì tó wá ń gbàyè ló wá di ogun, ló wá di ká máa kórìíra ara wa, ká máa sọ̀rọ̀ òdì sí ara wa, ká máa bára wa lórúkọ jẹ́ pé ayé assassin ni, ó ń pagbá, ó ń pàwo, ohun tí ò ṣojú wa ká bẹ̀rẹ̀ sí ń sọ sọ. Ṣé ó dáa bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó lọ bẹ́ẹ̀? Ẹja yí padà, torí pé ẹnikẹ́ni gbogbo amòòkùnṣèkà wọ́n ní bọ́ba ayé ò rí ẹ, tọ̀run ń wò ẹ́. Bẹ́ẹ̀nìyàn bá bàyàn jẹ́ lénìí tó gbáyìí, tó bá dọ̀la, ẹ̀tẹ́ ní ọ̀gbẹ̀yìn ẹ̀. Làwọn bàbá wa fi sọ wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Sunday Igboho ti tún jáwé olúborí mi o nílé ẹjọ́ ní ìlú Ìbàdàn lénìí pé kí Gani Adams lọ san owó ìtanràn, owó ìtanràn n tí ò ṣe. Ẹ̀kíní, ó parọ́ méjì, ó ní ó ba àìlórúkọ jẹ́ ìyẹ ẹjọ́ ìyẹ ẹ̀, ó ní ó wà lára àwọn tó pa bàbá Bọ́lá Ìgè, pé ó lọ sí kó lọ gba 50 million lọ́dọ̀ Honourable Táyọ̀ kíní kankan. Ẹjọ́ yẹn sì wà lé nínú kóòtù. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n gan tó wàrà ẹ̀ tún lọ lé ẹjọ́ wípé Sunday Igboho kí wọ́n bọ privacy yẹ ẹni tí wà tí ẹ òjò gbé níjọ́ ojú kan, ẹ lo fóònù kan. Sunday Igboho kọ́ lé òun dẹ̀ kọ́ ló record, òun kọ́ ní ìwà àti ẹjọ́ ṣe interview. Ẹni tí ìwà àti ẹjọ́ ṣe interview dẹ̀ jáde síta pé èmi ni mo record gbogbo bó ṣe ń bá mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ níjọ́ yẹn, òun record ẹ̀ lọ́wọ́ tí ò dẹ̀ jiyàn. Ìyẹn ó ṣe pé wọ́n yí òun Gani. Gani ló sọ wípé Sunday Igboho apànìyàn ni, ó wà lára àwọn tó pa bàbá Bọ́lá Ìgè, kó dẹ̀ mọ́ evidence síta, ló bá gbalẹ̀ ẹjọ́ lọ. Kábàá lè sọ pé no, ẹjọ́ tí Sunday Igboho pé yẹ it's not genuine. But lónìí, àdúpẹ́ fún Ọlọ́run, ọba ògo, ọba dánimọ̀ gbàgbé ẹni, ògbèjà ọmọ òrukàn, ọba tí kì í gbẹ́bí fún aláre, tí kì í gbáre fún ẹlẹ́bi. Ó ti yanjú ọ̀rọ̀ lénìí, wọ́n ti dá Sunday Igboho láre. Ẹ bá mi kí Sunday Igboho pé congratulation, wọ́n ti dá láre. Orí mẹ̀kúnnù, orí ọmọdé, orí àgbà, orí ọkùnrin, orí obìnrin, ó wà lẹ́yìn Sunday Igboho. Orí àwọn ẹ̀mí tó ti pa, tí Fúlàní ti pa nípakúpa, ó wà lẹ́yìn Sunday Igboho. Orí àwa tí Nàìjíríà ń la màmá lórí. Ìjẹta ni mo rí pé irun orí mi náà má ti ń gbá reverse. Kì í ṣe àgbàdídà, kì í ṣe àgbàdídà, ìyá Nàìjíríà ni, ìyá Nàìjíríà. Àyè mọ̀ pé àwọn nǹkan mi máa ṣẹlẹ̀ fún èèyàn bíi pé kéèyàn onímọ̀tò bó mo ṣe lélẹ̀ yìí sìn, kó má lè jáde, kó má lè rìn, kó kàn jẹ́ pé wàá jí láàárọ̀, wàá domi sí lórí, wàá fọ, wàá dẹ̀ tó wọnú ẹ̀, wàá ṣeré, wàá tún jáde. Ìrònú ni lọ́tọ̀. Nàìjíríà ni. Àìmọye ẹni tí Nàìjíríà ti kó hypertension fún, wọ́n dẹ̀ ń pa wá bẹ́ẹ̀ nípa náà. Àná ni mo mọ̀ pé Garuba, Adamu Garuba was not a politician. He's somebody like Gani Adams and Sunday Igboho. Ó wà lára àwọn tó ń sponsor Boko Haram, ló fi sọ pé Boko Haram and Fulani bandit, Miyetti Allah, they are freedom fighter for the northern Nigeria. Bó tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ ẹnu, Ní Gani Adams ọmọ fi ṣẹ̀rù bá àwọn Fúlàní, but he refused to do it. Continue ask for 20 billion. Wọ́n dá YUP àbí Yorùbá New Voice, àbí ṣé Yorùbá New Voice ni, àbí Yorùbá One Voice, àbí something like that. Owó ló fi ń béèrè lọ́wọ́ wọn ní London, ní France. Kò ṣe, kò jólúre ṣe, ó gbọ́kọ́ olúre, ó gbàdá olúre, ó fi kọ́gi. Ó tún ba ẹni tó dìde tó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀ fún ìran Yorùbá, ó tún bà lórúkọ jẹ́. Ẹ rí pé tọ́lọ́run ọba mi ò bá dájọ́ yẹn níbi bó ṣe yẹ kó dá ilẹ̀ àmì tìtì. Ká dúpẹ́ lọ́wọ́ orí. Ire ni wọ́n ṣe, wọn ò ní í ṣèkà. Ọmọdé níyì, mo ní ire ni wọ́n ṣe, wọn ò ní í ṣèkà. Bí ire bá dùn bí ìpàdé dọ̀hún o, ẹ ṣe rere. Olórin yẹn ní ire máa ṣe rere láyé mi, máa ṣe rere, èmi ò ní ṣìkà láyé, mi ò ní ṣèkà lọ́run. Wọn tẹ kò sórí ọ̀fẹ́ ìkà lọ́run. Ibo ló ti ta ló fẹ́ ṣe ń kà lọ́run? Níta bá ṣe lélẹ́ ayé yìí la máa gbé ló máa sọ bí tá à ń lọ lọ́run. Ẹ yé bà wá lórúkọ jẹ́ mọ́. Àwọn ọmọ ọkọ Yorùbá tí bíbí wọn ò ní kàn bá, Sunday Igboho was one of them. Àwọn ọmọ Yorùbá nídìílé ìyá, nídìílé bàbá, tí bíbí wọn ò ní, tí ò ní accident kankan lọ́nà, Sunday Yorùbá was one of them. That is why tí ọ̀rọ̀ Yorùbá fi mọ múláyà Sunday Igboho. Mo rántí nígbà tí wọ́n pa ọba, àwọn ọba méjì lẹ́kìtì nígbà yìí, odidi ọjọ́ 3 ní Sunday Igboho fi bá mi jà. Bàbá Èkìtì, mo ní kẹ́ ẹ lọ bẹ̀ mọ́ láwọn ọba tó payẹ, wọn ò fún wa lórí ọ̀fẹ́ ni. Ẹ ṣe sọ fún mi kẹ́ gba nọ́mbà àwọn ọba yẹn kí n ti pè wọ́n. Ẹ tẹ sọ ilé ìfún mi. Bàbá Èkìtì, ṣé ẹ mọ̀ pé àbùkù gbogbo wa ni tó ń gbé àwọn ọba wa ní ilẹ̀ tí ẹ̀jẹ̀ ń dà yòlòyòlò? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọlúwàbí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ojúlówó ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pàpàǹlági ilẹ̀ Yorùbá, àwọn àtọ̀húnrìn wá tó jẹ́ pé ẹsẹ̀ náà fi rìn wọlé, wọ́n kàn wá, wọ́n wá ńgbà tí ibi tó ń bọ̀ tí kò ṣe é fi yangàn, wọ́n wá team up ara wọn, wọ́n sellotape ara wọn mọ́nà ilẹ̀ Yorùbá. Ní Yorùbá fi máa ń sọ alábàjọ tí Yorùbá fi máa ń sọ wípé ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀gìrìgìrì. Sunday Igboho ti jáwé olúborí lẹ́ni o. Ẹ bá mi kí ọmọ Adéyẹmọ pé congratulation, congratulation for another victory ní ìlú Ìbàdàn lẹ́ni láti kóòtù. Àṣeyọrí sì ń pọ̀ tó ń bọ̀ lọ́nà tí ọmọ ń wọlé, torí olódodo lèmi ọ̀ tẹ̀lé lẹ́yìn olóyìn tó nífẹ̀ẹ́ ìran rẹ̀, ẹni tí ò fẹ́ kí ìran wọn kó kú. Mo bí mo ṣe ń bọ̀lẹ̀ lórí ọ̀kadà níbi pé, "Hey, congratulation." Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé mi ò gbẹ́ ẹjọ́ tó ti dá ní kóòtù lẹ́nu? Mo ní ṣé ó ti dọ́dọ̀ yín náà ni? Wọ́n ń gbé mi sókè bíi pé mi gan ni Sunday Igboho. Ẹja ṣe rere, ẹ̀yẹ bá àyàn jẹ́ mọ́. Ẹ gbọ́rọ̀ Bíbélì ni, ọ̀rọ̀ Olúwa ó ní abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri, ní ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà ọ́ jẹ́ kalẹ̀. The abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri ní ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà ọ́ jẹ́ kalẹ̀. Òyìnbó Yorùbá nìyẹn. Inú ẹ̀yin ṣenú dídùn sí pípa tán pa ìran Yorùbá. Ẹni tí ò ṣenú dídùn sí tí wọ́n ṣe ń pa ìran Yorùbá, tó ń fọ lórí, tó tún dìde pé irọ́, ìran Yorùbá ò gbẹdọ̀ kú sípò kà. Irọ́, ẹjọ́ irọ́ ni, ẹjọ́ irọ́ ni. We the Yorùbás, we still ask for the evidence tí Sunday Igboho tó fi pa Bọ́lá Ìgè. Mo ń pe lọ́yà, bàbá lọ́yà, bàbá lọ́yà ò gbé ni o, ẹ má bínú o. Mo ń pe bàbá lọ́yà, bàbá lọ́yà wà available. Anytime tí bàbá lọ́yà bá wà available, màá fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí? Irú ẹjọ́ wo ni? Bó o lọ́nà tẹ́ tẹ́ ẹ ṣiṣẹ́ tí Sunday Igboho tó fi ṣẹ́ spinal cord Gani Adam? Bó o ní Sunday Igboho, bó o lọmọ ọkọ ṣe borí tó na ọmọ àlè mọ́lẹ̀? Ẹni àmọ́ bu ni tó bá ṣe ohun tó yẹ kó ṣe, àmọ̀ pọ̀ ọmọ ọkọ ni. Ẹ mọ̀ pé ìwà ló máa ń sọ ní dọ́mọ àlè. Saheed Òṣùpá ó kọ́ lónìí, ó ní ìwà ní sọmọ dẹrú, ìwà dẹ̀ ní sọ ẹrú dọmọ. Àdára fún yín. Àwọn débi tá a fẹ́ dé o. Yorùbá tòde òní ti gbọ́n, àdàrúlùpọ̀ mọ́ ṣàpàmọ́. We are moving forward. Yorùbá nation, no going back. Màmá mi Eunice Adélẹ́yẹ, adára fún yín, abiyamọ tòótọ́. Òrè yín, ọ̀rọ̀ yín, mi ò lè san, ṣùgbọ́n Ọlọ́run ọba mi á bá mi san yín ní ẹ̀san rí. Ẹ gbà lórí ọmọ, ẹ gbà lórí iṣẹ́ yín, lórí ìrìn àjò yín, lórí àdáwọ́lé yín. Àrọ́mọdọ́mọ yín ọmọ jèrè ẹ̀ lọ́ni láṣẹ Olódùmarè. Ilé òní náà yín, ọ̀nà onílé yín síta lágbára Olódùmarè. Ẹ ní ló ń gbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ máa pọ̀ sí àṣẹ ìsọdi púpọ̀ ní tara ní tẹ̀mí. Ọ̀run bá mi yọ̀ǹda ẹ̀ sínú ayé yín. God bless you, ma.
Mo ṣe ń gbọ́ ọ̀tọ̀.
Bí ẹ sà, ẹ jọ, ẹ bá wa dá orúkọ yín, ẹ má bínú sà, ẹ bá wa dá orúkọ yín kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́ orúkọ yín sà.
Junaid Sanusi lórúkọ mi. Junaid
Sanusi. Ẹ bó lẹ ṣe jẹ́ sí olóyè Sunday Igboho sà?
Ìyá mi ní wà lára olùlágbẹjọ́rò wọn yìí.
Èmi ni agbẹjọ́rò fún case tí tó kàn wọ́n pé.
Ok, ẹ jọ̀ọ́ sà, kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lẹ́nìí sà?
Ibà Gani Adams gbé olóyè Sunday Igboho lọ sí court nìbàdàn ní Ọ̀yọ́ State. Wọ́n ní wọ́n tàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn àwọn láti right to privacy ní ìmọ̀ bá ṣe lè sọ tí a fi yé dáadáa.
Ẹ sọ ní ẹ sọ lédè òyìnbó sà, à ń gbọ́.
Pé wọ́n ní right to privacy àwọn, pé wọ́n breach ẹ̀ nípa pé wọ́n tap fóònù àwọn láti mú fọ́nrán kan jáde tó bà olóyè Sunday Igboho lórúkọ jẹ́. Lẹ́yìn táwọn náà ti lọ sí kóòtù lé lórí. Pé so wọ́n tap fóònù àwọn, pé so níbi nídìí ẹ̀ pé kí ilé ẹjọ́ sọ pé nǹkan tí wọ́n ṣe kò tọ́, kí ilé ẹjọ́ dẹ̀ fún wọn ní ìtanràn ní ọ̀nà ₦5 billion gẹ́gẹ́ bí ìtanràn. So tí olóyè Ìbà Gani Adams wọ́n béèrè lọ́wọ́ ilé ẹjọ́ nìyẹn. So a lè ṣe case yẹn. So èmi ìdájọ́ wáyé lẹ́nu. So ìgbà tí ìdájọ́ yẹn dẹ̀ wáyé, ilé ẹjọ́ sọ pé ẹjọ́ wọn pé kò fìdí múlẹ̀. So wọ́n dẹ̀ dá ẹjọ́ yẹn rẹ̀, wọ́n dẹ̀ ní kí fún pé wọ́n dá olóyè Sunday Igboho, pé wọ́n dá wọn láàmú lọ sílé ẹjọ́ láì jẹ́ pọ́n nìkan ṣàìpé pé kí wọ́n san ₦500,000 fún wọn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
So ìgbẹ́jọ́ wáyé lénìí, olóyè Sunday Igboho jàre tibẹ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ṣe rí yẹn.
Ok sà, ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ kú àdúró tiwa, ojú òní tì yín sà. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́.
Junaid Sanusi, Junaid Sanusi.
Ẹ máa bá wa fi barrister síwájú ẹ̀ kán lè mọ̀ pé barrister ilé kì í ṣe barrister ẹgẹ́ẹ̀gẹ́, pé original original akọniwájú adájọ́ ní barrister wa.
All right. Thank you very much.
Ẹ ṣé bàbá mi.
Yes, sir.
Ẹ ṣé bàbá mi, adára fún yín, ojú òní tí. Thank you very much. Yes sir.
Yes, sir.
Yes. Òun lẹ ti gbọ́ yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà, kẹ́ lè mọ̀ pé kì í ṣe àhesọ ohun tó lè mú lọ́ọ̀yà tó dá orúkọ ara wọn. Ẹ rí pé gbogbo tí mo ti sọ látàárọ̀ kò yàtọ̀ síra wọn, pé wọ́n ní olóyè Ìgbòho kí wọ́n bọ privacy wọn láti mú fọ́nrán kan jáde ńbẹ̀ tó tako ẹ̀tọ́ ọmọ ènìyàn, ṣùgbọ́n ilé ẹjọ́ sọ wípé Ìbà Gani Adams kò ní ẹ̀rí tó kúnná tó, kò dẹ̀ ní ọ̀rọ̀ tó mú yege tó. Nígbà tó ń gan òfìdí múlẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan, àtàwọn lọ́ọ̀yà ẹ̀ wọ́n ò fìdí múlẹ̀. Ní èrèdí èyí, ilé ẹjọ́ da ẹjọ́ náà nù. Wọ́n dà bóyá omi òkun náà tiẹ̀ dá sí nínú òkun paná máa dá sí, kì í ṣe òkun òsì ní Ìbàdàn. Ọmọ Adéyẹmọ o, máma yí wa padà o. Mo ń celebrate lọ́wọ́. Ilé ẹjọ́ wá ní nítorí ìdí èyí, wọ́n kán spinal cord ẹjọ́ yẹ àtẹni tó gbẹ́jọ́, wọ́n kán spinal cord ẹ̀. Wọ́n wá ní kó tún wá san ₦500,000 pé ó da Sunday Ìgbòho láàmú, pé ó da ọ̀gá akéwèjẹ̀dì ààrẹ, bàbá ààrẹ of Yorùbá land, ó dà á láàmú. Pé ó da gbogbo ìran Yorùbá, ó kó wa sí hílàhílo. Wọ́n ní kó wá san ₦500,000, pé ó kàn dá Sunday Ìgbòho láàmú ni o. Owó ẹjọ́ tí olóyè Ìgbòho, àwọn Afẹ́nifẹ́re Ìgbòho, àwọn ọmọ Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá pé Gani Adams gan ṣì wà nílé ẹjọ́. Ilé ẹjọ́ ò ti ṣiṣẹ́ lórí ẹ̀, ìgbẹ́jọ́ sì ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ẹjọ́ ti Gani. Ọmọ Adéyẹmọ o, máma yíwá kadà o, òtítọ́ ló máa lè ké irọ́. Pẹ́ kárí òbé òbé Èkìtì, òtítọ́ ló máa lè ké irọ́. Sunday Ìgbòho, máma yíwá padà o, mò ń jù kébè, òtítọ́ ló máa lè ké irọ́.
Òtítọ́ ló máa lékè irọ́. Sunday Ìgbòho, máma yí wa padà o. Ṣóore ṣóore kó máa ṣoore lọ. Àwọn bàbá títí wájú ó di mímọ̀ kí wa pé kò sí ṣoore ṣá. Nígbà ènìyàn lè ṣoore kó dàbí múgùn, ṣùgbọ́n nígbà tó oore bá dé, tí ẹ̀san oore bá dé, á dàbí ìgbà tí ènìyàn bá ṣe oògùn owó ni. Please help me congratulate Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ máa bá mi sọ pé congratulation ní message ní comment section. Congratulations, Sunday Ìgbòho ṣá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà ti sọ̀rọ̀ pé ilé ẹjọ́, adájọ́ Barrister Sanusi ló ṣe bá wa sọ̀rọ̀ tán pé ilé ẹjọ́ sọ wípé Gani Adams ó yọ Sunday Ìgbòho lẹ́nu láti gbé wọn lọ ilé ẹjọ́, pé ẹjọ́ tí ò múnádóko, kó kọ́kọ́ lọ fi 500,000 bẹ Sunday Ìgbòho náà o. Bí àwa ọmọ Sunday Ìgbòho, bí Sunday Ìgbòho bá máa gba 500,000 yẹn, bí àwa ọmọ Sunday Ìgbòho gan máa gbà á, àti lè sọ a máa ṣe mítì yẹn lénìí pé ṣé 500,000 yẹn tó? Torí nígbà tó máa file ẹjọ́ yẹn, ó lóun fẹ́ 5 billion lọ́wọ́ Sunday Ìgbòho. Sunday Ìgbòho tí ò fọwọ́ bí ìkà bá rojọ́, Yorùbá wípé ìkà kọ́ ni ó dáa. Ṣé Sunday Ìgbòho fọwọ́ kan fóònù Gani Adams rí? Dípò tó wá wá sí message ẹ̀, á wá wo ọ̀rọ̀ tó ti sọ ń bẹ̀. Ẹni tó record sọ wípé, "I'm the one that record Gani Adams," pé kì í ṣe forge, pé fọ́tò tó wà tí Gani Adams jọ yàgán ní ọjọ́ yẹn, òun máa gbé síta. Ó tún dárúkọ Amẹ́ríkà lẹ́ni yẹn wà pé ẹ má jà ń padà, ẹ má ràn gándan, Sunday Ìgbòho lónìí gbòòrò, ẹ má jà ń pátá. Alẹ́ ní Ọlọ́run fẹ́ lọ, Ọlọ́run ọba mi yàn, ẹni Ọlọ́run ọba mi yàn lọ́lọ́run ọba mi ṣe lógo. It is because the Sunday Igboho accept the call of God. He see the battle that is too hard, but Sunday Igboho pé lábẹ́ bó ti wù kó rí, pẹ̀lú ìsọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, a máa borí. Ẹ wá sọ di ọ̀tá. Ẹ máa bá mi ṣe congratulation, congratulation, more winning is coming on your way. Thank you, bámi Ayọ̀kúnmi Dáníjú. Thank you, thank you, thank you, thank you. Ẹ máa bá mi congratulate ọmọ Adéyẹmọ. Ìwòyí ìjẹta, July 1st là ń celebrate pé Ọlọ́run tí ò pa Sunday Ìgbòho ní July 1st, 2021, ìyẹn la sì ń ṣe ní ìjẹta pé Ọlọ́run tó dá ẹ̀mí Sunday Ìgbòho sí, ọ̀tá kan tó wá jáde síta, Ọlọ́run ọba mi ṣe spinal cord wọn. Help me congratulate you. Thank you, Israel Ọmọnìyí. Ó ní congratulations to Ìgbòho Òòṣà, God bless you. Àṣẹ Ifá òdi abalẹ̀ṣù pọ̀ tó. Èyí ò yé mi o. Ok, mo mọ̀ pé fi ṣàdúrà Sunday Ìgbòho ni. Ẹ má bá mi tẹ̀ ẹ, má bá mi tẹ̀ ẹ, má bá mi tẹ̀ ẹ. Congratulations to Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Congratulations to the Yorùbá race. Congratulations to the Yorùbá nation. Congratulations to the family of Adéyẹmọs. Congratulations pé wọ́n ń jáwé olúborí. Ìgbòho ti tún jáwé olúborí o. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà. N ta máa ṣe tí ó bà wá lórúkọ jẹ́, ẹ má jà dáwọ́lé. Ọmọ Yorùbá, kágbára wa kúrò nínú mọ̀dàrú Nàìjíríà. Àdàrú àdàpọ̀ ní mú kí àjòjì máa claim onílẹ̀, tí attack onílẹ̀ lórí ilẹ̀ bàbá ẹ̀. Àwọn kan wà, ọ̀rọ̀ àṣírí ni, orí ni wọ́n fi rìn wọlé Yorùbá. Àwọn kan wà, ẹsẹ̀ ni wọ́n fi rìn wọlé Yorùbá. Àwọn tó forí rìn wọlé Yorùbá là ń pè ní ọmọ ọkọ. Àwọn tó fẹsẹ̀ rìn là ń pè ní àlejò. Ẹ má já sí ìpè wọn lọ́mọ àlè, àlejò ni wọ́n, torí ọ̀nà lójì ẹrú ní baba. Sunday Igboho is original ọmọ ọkọ tó jẹ́ pé ṣe ló sọ orí mọ́lẹ̀ káà sí ilẹ̀ Yorùbá. Òun ló fi lọ̀rọ̀ Yorùbá fi ń ka lára. Our money to collect from Ibadan court is now 20 billion and 500,000. Ẹ̀kọ́ àìgbàgbé ẹ̀mátẹ́ ọkọ̀ ìmátẹ́ ọkọ̀ Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ruggedity ló sọ ọmọ dàjànàkú. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ má bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ má bá mi pàtẹ́wọ́ fún. It is good to be good. Ó dára kéènìyàn kó dára. Ó dára kéènìyàn máa fi tọmọ làkejì ṣáájú. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà. Kì í ṣe àhesọ mọ́ pé ilé ẹjọ́ lè ní ó dá Sunday Igboho láre. Sunday Igboho o, máma yí wa padà o. Ẹ jẹ́ ń túyọ̀ nǹkan mú. Òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Adéyẹmọ o, máma yí wa padà o. Ó di tí tú no. Sunday, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ versus Gani Adams. The winner is Chief Olóyè Dr. Man. Thank you, thank you, ladies and gentlemen. You are welcome to Maja Club. Majasola Club. It is for you and me. For make Yoruba nation great again. You are welcome to Chief Sunday Ọmọ Adéyẹmọ Club. Thank you, thank you, ladies and gentlemen. You are welcome to Maja Club. Sunny Adé ló kórè iṣẹ́ mi lọ. Gbàtí ẹ yé ká ṣe o, ìkà pọ̀ níkà tó bá yá. Ẹ yé ká ṣe, ẹ yé ká ṣe, ìkà pọ̀ níkà tó bá yá. Just type congratulation Májàsọ́lá. Congratulation, congratulation. Mo ní mo fẹ́ kẹ́ máa bá mi type congratulation to Májàsọ́lá. More winning, more winning, more winning. Winner oh, winner, winner oh, winner. Májàsọ́lá, you don win oh, winner. Pátápátá, you go win forever oh, winner, winner oh, winner. Okuti, winner oh, winner. Ah, Okuti, you don win oh, winner. Pátápátá, you go win forever oh, winner, winner oh, winner. Alápàjí, winner oh, winner. Oh, win o, winner. Alápàjí, you don win o, winner, winner o. Bí a bá lé ewúrẹ́ títí, Yorùbá yóò yé. Oh, winner oh, winner oh, winner oh, winner. Ah, winner oh, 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 winner, winner oh, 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 winner. Alápàjí, you don win o, winner. Májàsọ́lá, you don win o, winner. Ah, winner oh, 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 winner. Sunday Igboho, you don win o. Winner, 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 oh, winner, winner, oh, winner, money, winner, oh, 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 winner. Àdìsá, winner, oh, winner, oh, winner, oh, winner. Sunday Igboho, you don win o, winner. Ala na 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 nwa o, winner o, winner o, winner o. Alápàjì ni ó win ni o, ó win ni o, ó la ó ti ṣe, ó ṣe spinal cord ọ̀tá rẹ̀ o, winner. Alápàjì, you go win forever o, winner. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn. Inú wa máa dùn ní kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró ti òtítọ́, tí ẹ dúró ní dúró ká fi ojú olóore gúngi, gbogbo ẹ̀yin tẹ́ bá ń là kàkà kí ọjọ́ ọ̀la Yorùbá ó bá lè dára, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ máa borí ni, ẹ máa jáwé olúborí ni ní gbogbo ọ̀nà. Àánú yóò dẹ̀ máa sọ̀rọ̀ sínú ayé yín.
Ẹ bá mi kí Májàsọ́lá pé congratulations for your victory. Àti gbóhùn lọ́ọ̀yà, àti gbóhùn lọ́ọ̀yà. Bí ọ̀rọ̀ tí bàbá wa yẹ sọ, ó ní owó wa tó wà ní Ìbàdàn náà ti di 20,500,000. Mo wá lo àkókò láti sọ pé congratulations to bàbá Professor Banji Akintoye, congratulations to YSDM, congratulations to Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, congratulations to Akíkanjú àpapọ̀ ọmọ Yorùbá, congratulations to Yorùbá Nation Mega Rally l'Amẹ́ríkà, congratulations to those people who believe in Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàpé kò ní parọ́ fún ìran Yorùbá láyé láyé. For those people tẹ́ ń fò títọ́ inú tẹ́ fi ń bá wa rìnrìn àjò òmìnira Yorùbá, ẹ̀yin náà máa jáwé olúborí ni. Ọ̀tá ò ní borí yín, ẹ̀yin lẹ máa borí ọ̀tá láṣẹ Olódùmarè. Ẹ ṣé gan, God bless you. A tún pàdé. Kò ní sú mi, kò ní rẹ̀ mí. Mo lè jáde lẹ́ẹ̀mẹ́wàá ní èdè tó bá ti jọ̀rọ̀ Sunday Ìgbòho ni, tó bá ti jọ̀rọ̀ ọmọ adé. Òjò ìbùkún ló ń rọ̀.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, tẹ́ dìde tán fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Bó dẹ̀ ṣe máa rí ní ojú òní tiwa àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Yorùbá Nation, no going back. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, pàkùrùmọ́ kóòdó dáadáa, kóòdó dáadáa, kóòdó dáadáa, pàkùrùmọ́ kóòdó dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ẹ wo, ó tún ti fẹ́ tán o. Manpower náà ti fẹ́ tán. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀ àti ti jẹ̀jẹ̀dẹ̀, ó tún ti fẹ́ tán o. Bí mo ṣe pariwo ti diabetes nìyẹn tó wá tán sí tí mo wá ń kọ orúkọ lẹ́jọ́. Ìwé mi ti fẹ́ kó àwọn tó fẹ́ rògbò diabetes. Ṣé ni mo dẹ̀ list orúkọ mọ́dà tó bá ti dé máa pé yìí orúkọ àti nọ́mbà. Ẹ wò ó, pákúrúmọ́kódó dáadáa, kò ní side effect. Bàbá 70 ń lò, bàbá 80 ń lò, bàbá 25 ń lò. Ó máa jẹ́ kẹ́ ṣe kí ni kẹta kẹ́kọ̀ọ́ gidi. Ah, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ mú yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ mú sí fún, ẹ bó sí fún, wàhálà ẹ máa gba promotion. Fúnra rẹ̀ ló máa lọ sọ fọ́kọ rẹ̀ pé, "My dear, sórí staff ẹ yẹn, mo kàn like bó ṣe service wa." Ẹ o service, service, service. Ẹ jẹ́ kúrò sí díẹ̀ kí n tó máa lọ. A kàn sọ fọ́kọ ẹ ní pé, "Wá, sórí staff wa yẹn, mo like bó ṣe service wa nílé iṣẹ́ yìí, fún ní promotion." Wàhálà ìbẹ́ ṣe service ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Àṣírí ẹ̀ lélẹ̀, àṣírí ẹ̀ lélẹ̀. If care is not taken, á gba company lọ́wọ́ ọkọ ẹ̀, á gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ nílò lélẹ̀, kò sí àní-àní níbẹ̀, kò sí story story níbẹ̀. Tẹ́ bá lò tí ò bá ṣiṣẹ́, pé mi máa dáwọ́ yín padà fún yín. Wọ́n ní tí ògùn èèyàn bá dáyọ̀ lójú, èèyàn máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Ó mú yes, yes, yes. Mo lò ó, ẹ mo á dóbò lẹ́ẹ̀kan, ó ti rẹ̀ mí níbo. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ ṣáà máa lò lójoojúmọ́, ẹ má balẹ̀ ọba jẹ́ o. Eléyìí ò dẹ̀ ń ṣe nǹkan tẹ́ máa lò tára yín máa kàn dìde tí ò ní wálẹ̀ mọ́, no. But ẹ máa dóbò dáadáa. Ó dìgbà tẹ́ bá gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbé mummy, bó dẹ̀ jẹ́ sister ni, tẹ́ gbé wọn tìràbàyè dáadáa, ẹ kẹ́ tó lè fi wọ́n sílẹ̀. Confirm ni. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Ẹ try and see. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ tẹ́ like cucumber, ẹ má dán lára yín. Ẹ order fún, ẹ fún daddy kí wọ́n lò, kí wọ́n gbé yín débẹ̀, kí wọ́n bá yín tú gbogbo butternut tó ti lè yẹ, kí gbogbo ẹ̀ dẹ̀ wá nísìnyí. Ah, kára yín balẹ̀ pẹ̀sẹ̀. Ìwọ̀nsẹ̀ kọ́kọ́ máa fokó lọ́yìn kẹ́ máa ní, "Ah, no, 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 mo wà okay." Ohun tó fi lọ́yìn jọ mẹ́ta mẹ́ta tẹ́ ẹ̀ sáré hàn, àbí tó fi lọ́yìn lójoojúmọ́ tẹ́ ẹ̀ sáré hàn, ìwọ̀nsẹ̀ kan ẹ̀ sì máa rántí gbogbo angle angle tí wọ́n wọ̀, gbogbo kọ́nàkọ́nà, gbogbo àwọn èkùrọ́ yẹn. Ẹlòmíì mọ̀ pé kùrọ̀ wà nílé iṣẹ́ obìnrin, èkùrọ́ dẹ̀ wà ń bẹ̀, ó wà left and right. Lẹ́yìn pé tó bá kọ bẹ̀ báyìí, ẹ máa fìlẹ̀, á máa dún kúrọ̀ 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 báyìí lọ́wọ́ máa dún. Ẹ má fi lè díkẹ́ ṣe ẹ̀yẹ o, ẹ má fi mi ṣe ẹ̀yẹ o. Confirm ni mo sọ. Ọlọ́run, Ọlọ́run, èkùrọ́ wà ń bẹ̀ o, ẹlòmíì ò mọ̀. Bọ́tẹ́ bá gbélé lura, gbogbo ohun tẹ́ ẹ mọ̀ pé ó wà nínú Jerusalem yẹn, wàláì, gbogbo ẹ̀ lẹ́ máa get ẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa get. Ẹ má jẹ́ rojọ́ jù, kó má dàbí pé mo ti sọ̀rọ̀ jù.
Òun ni confam ni. Bó ṣe máa ṣiṣẹ́ ni mo ṣe ròyìn ẹ̀ fún yín. Eléyìí ò ṣẹ̀fẹ̀, kì í ṣàsọdùn. No, ẹ try and see, ẹ try ẹ̀ kẹ́ see. Jẹ̀díjẹ̀dì, gbogbo jẹ̀díjẹ̀dì ara yín, gbogbo ẹ̀yin sister mi tẹ́ bá like cucumber, ẹ má dọ́ọ̀lù ara yín o. Ìtẹ́ wọn máa fi dólè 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 ẹ̀ nídìí ẹ̀. Mo sọ fún yín, mo advice yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ gbá èèyàn kan mú, ẹnì kan gbèlúra fún ara yín. Ẹ máa reject cucumber pé ẹ jẹ mọ́, because wọ́n kàn máa tó bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà ni, wọ́n á tún bẹ̀rẹ̀. Bọ́ bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà, wọ́n á tún bẹ̀rẹ̀. Ah, confam ni. Apá àti òṣì, apá àti wèrè, ẹ mọ̀ wọlé wẹ̀, kàn mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni níṣẹ́jú ṣẹ́jú. Inú iléèwẹ̀ gan, ẹ tún mú mọ́ra yín mọ́ bẹ́ẹ̀. Ah, ẹ ṣáyà sí jẹ̀dí ní gbogbo ẹ̀yin tí jẹ̀jẹ̀ ní ti pa iléeṣẹ́ yín. Ohun tẹ nídìí lélẹ̀, àtọkùnrin àtobìnrin ló lè lò ti jẹ̀díjẹ̀dí. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo jẹ̀dí yẹn, ẹ máa yá dànù. Now, gbogbo ẹ̀yin tẹ bá nídìí wig, time ti lọ, mi lè time ti lọ, mi ní polówó ọjà púpọ̀ fún wa. Màá kàn fún wa ní sample sample. Ẹ wo wig tẹ́ ń wò lọ́wọ́ mi, very beautiful. Tẹ bá gbọ́ Indomie lọ́mọ, òun nìyí. Ó fine gan o. Tẹ bá gbé sórí tán, lẹ máa rí àṣírí ẹwà ẹ̀ bó ṣe máa mú. Òun nìyí, ó fine gan, very beautiful wig. Ṣẹ́ ti rí? Ó fine gan. Àwọn wig wà lóríṣiríṣi. Time ti lọ, program yẹn ti ń gùn. Àwọn wig wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó bá jẹ́ àwọn woman hair náà, bó bá jẹ́ àwọn ọba, bó bá jẹ́ braid, bó bá jẹ́ àwọn something like this tí mo lò ní, ó wà available. Tó bá jẹ́ bob náà, ó wà. Tó bá jẹ́ àwọn wet and waves, ó wà. Àwọn fine fine wig, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, summer ti dé, ẹ wá ra native kẹ́ fi rock summer. Gbogbo ìta wọ ṣòkòtò àti suit àti jacket àti gbogbo ẹ̀ lásìkò winter, ó ti tó. This time around, ẹ ká lọ sí ìlú wa, ká ṣe kí ni, ká gbé ògo Áfíríkà yọ. Ẹ wá ra native kẹ́ fi rock summer. Bákan náà, èyí tẹ́ bá need àwọn jewelries lóríṣiríṣi, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan tajà lóríṣiríṣi, ó wà. Àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ó wà. Ṣé ti aṣínà ni? Ṣé wẹ̀bíwẹ̀ ìpè ni? Ṣé ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé arọ́bì ni? Ṣé mélòó mo tiẹ̀ fẹ́ kà? Because oríṣiríṣi ogun ló wà láyé. Ogun ayé yìí multicolour ni. Kọ́lọ́ má fogun jà wá. Multicolour lógun ayé yìí, ó pọ̀, ó ní ó lóríṣiríṣi orúkọ. Gbogbo ẹ̀dẹ̀ ló lóògùn, gbogbo ẹ̀ ló ní ohun tó kápá ẹ̀. So anyone tẹ́ bá ti fẹ́, ìbàjẹ́ fọ́fà, anything, ẹ pè mí. Bó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà ńlá ni, àwọn nǹkan ìtajà lóríṣiríṣi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ajé, bóyá ẹ̀yin jẹ́ bí oníṣẹ́ oṣù àbẹ́ ẹ jẹ́ oníṣẹ́ àdáni, any business tẹ́ bá ṣe, any iṣẹ́ tẹ́ bá ṣe, àwọn nǹkan tẹ́ lè lò tó máa help business, tó máa help iṣẹ́ yín, ó wà available. Àwọn nǹkan tẹ́ dẹ̀ lè lò láti fi protect ara yín. Iṣẹ́ ilé ayé yìí, ogun ni o. Ah, ṣé mo wí pé èèyàn tó bá ti jẹ́ èèyàn tó bá ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe yìí, tó ń tarí ọjà tí mò ń ta yìí, oríṣiríṣi ló máa máa gbọ́, oríṣiríṣi ló máa máa rí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fàsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin bàbá, ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Ogun láyé yìí, ilé ayé yìí kún fún ogun ni. Ilé ayé ta wà yìí, ó kún fún ogun. Ẹni tó bá dẹ̀ dákẹ́, tayà bá dákẹ́. Èèyàn kan pè mí ìjọba, mi sọ fún ẹni yẹn pé kí lẹ̀wò tó fi tó báyìí, gbogbo ẹ̀kọ́ sún àwọn ni. Iṣẹ́ Sátánì nìyẹn. Ó máa mú ìrẹ̀wẹ̀sì bá yín. Ẹ rí nǹkan tó máa kí àìsàn tó ń ṣe yín báyìí. Ẹ wò báyìí, wọ́n mi ní tracy jàre. Iṣẹ́ wọn ní iṣẹ́ àwọn ẹni bíi náà ni. Ẹ̀yin lẹ̀ ní gbà láyè, ẹ̀yin lẹ̀ ní gbà fún wọn, lẹ́ máa jára yín gbà. Ogun ò kì í fẹ́ kéèyàn rógolo, èèyàn ló máa jára ẹ̀. Tí bá bá gbé ìrẹ̀wẹ̀sì wẹ́ tó lọ́wọ́ pé wọ́n máa ṣe lọ́la, máa rà later, máa lò later. Gbogbo àsìkò tó ń dá time sí yẹn, àwọn ń ṣiṣẹ́ burúkú lọ nínú àgọ́ ara ẹ̀. Kọ́ ló má fi wá fún ìfẹ́ ọ̀tá, kó má jẹ́ kó gun ayé mú wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual items, so many things ó wà níbí báyìí tí mi ò lè pariwo, tí mi ò lè pariwo ẹ̀ online, ó wà available. Bákan náà, àwọn pef, back to sender, ọ̀nà ńlá, Divine Grace, Miss Paris, 77 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available mi àti chairman.
Lọ́fíńdà chairman náà ó wà available, gbogbo ẹ̀ ló wà available. Tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, ojú òní ti wà. Bákan náà, ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ ra ìwé lókù, ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Nàìjíríà, training apartment tẹ́ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 24 hours light, 24 hours internet, 24 hours security wà ń bẹ̀, everything, kitchen, each apartment ló ní kitchen títí ẹ̀, each apartment ní kitchen títí ẹ̀ wà. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ kọ́ bá yín sè tí wọn ò ní bá yín sè. Wọ́n bá yín sè bẹ̀ lóríṣiríṣi, wọ́n bá yín tò sínú freezer sínú room yín síbẹ̀, sí sitting room yín, wọ́n bá yín tò síbẹ̀. Bó dẹ̀ jẹ́nu kitchen yín náà ni, wọ́n bá yín tò síbẹ̀. Ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sẹ́ni, ẹ jẹun gidi, gbogbo àwọn better food. Ẹja lóyìnbó odò, mo máa bíra mi pé ẹjọ́, ṣé kìí ṣe inú odò tá ti ń pa ẹja Nàìjíríà lọ́ ti ń pa l'abroad ni? Ẹ wo ẹran náà. Ah, ìlú mi má ṣe o. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ better, tẹ́ fẹ́ wà òkè dáadáa, tẹ́ fẹ́ ló máa lọ sí búkà káàkiri, ẹ máa lọ sí DRS Service Apartment. Wọ́n á tọ́jú yín, wọ́n bá yín ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kó bá yín sè, ẹni oúnjẹ tẹ́ bá fẹ́ kó bá yín sè nínú kitchen ní apartment yín níbẹ̀, bẹ́ẹ̀ náà ló máa ti bá yín sè. Ojú yín náà ló máa ṣe bá yín sè nǹkan yín, wọ́n dẹ̀ bá yín store ẹ̀ sínú freezer jọ. Ẹ̀ kọ́ máa microwave sí nǹkan yín ni. Two bedroom wà, three bedroom wà, family lè lọ síbẹ̀, ẹ lè lọ ṣọludé níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti travel out, mo sì yàn announce ẹ̀ títí títí, màá sì pariwo ẹ̀ títí dọdún yìí, the ending of this month, kí n tó stop àti máa tún polongo ẹ̀ pé ó ti lọ. But for meantime, màá sì máa sọ fáwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ sí nọ́mbà yẹn. Nọ́mbà yẹn, àwọn WhatsApp ti block ẹ̀, so nọ́mbà yẹn ti travel out. So ìta ń lò sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ pè mí lórí WhatsApp. Ojú òní tí wàá mi ní wá ayé tì. Ẹ ṣé gan, ire o.